Wọ́n ní ṣóbìnrin lè fóúnjẹ ọkọ ẹ̀ tọrọ láì gba ìyọ̀ǹda lọ́wọ́ rẹ̀? Májẹ̀mú rẹ̀ ni pé tó bá mọ̀ pé yóò dùn mọ́kọ ẹ̀. Ní pé àdìsá Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì yóò sọ pé obìnrin gan la yajuzu li imra'atin amrun fi maliha idh malaka zawjuha ismataha illa bi idnihi. Tóbìnrin bá sì wà lábẹ́ ọkùnrin tó wà lákàtẹ̀, kò lè máa fi oúnjẹ, kò lè máa fi nǹkan tiẹ̀ gan tọrọ láì gbà yọ̀ǹda ọkọ. Àdìsí kan náà dé pé kó mú nínú ìntọ́kọ ní náà láì gbà yọ̀ǹda, ṣùgbọ́n rìwáyà mi náà wá ibi nǹkan tóbìnrin bá fi tọrẹ fún ọkọ rẹ̀ nínú nǹkan ọkọ rẹ̀, yóò gbà láàdá níbẹ̀, ọkọ rẹ̀ náà ní láàdá. Ṣùgbọ́n n tí ó ṣe pàtàkì ní májẹ̀mú ó ní pé rídọ̀ zawj, kó tọkọ lọ́rùn wádé, kó jẹ́ nǹkan tí ó tẹ́ ọkọ lọ́rùn náà. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ó ní pé kó jẹ́ pé kí n sọ pé fi hálàtì yusr, kó jẹ́ ìgbà tí ìdẹ̀kùn wà. Nígbà pẹ̀lú nísìn, ọkọ tó ti calculate pé pẹ̀lú bí nǹkan ṣe rí o, jájọ manage kìíní o, wà ló ti fi làjì tọrọ aláàdọ́rọ̀ wà ládìrọ̀ ọ gbọ́dọ̀ fi ara ní ọkọ tó ń ti calculate pé nǹkan báyìí. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà, ọlọ́ọ̀bù ní ṣe wálẹ̀ tí ó mọ̀ calculate o. Ọlọ́mọ ṣe wálẹ̀ tó jẹ́ pé ọ̀rẹ́ ò dé, àwọn ẹbí ìyàwó dé, yóò wá ní pé èyí lè dáná àfi tábù bá dé, kó má di wàhálà. Irú àbúrò nù kọlọ̀bà kó láwọn abẹ náà.